Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bí àfiṣe làwọn àgbà àti fáwọn tó gan. Ọ̀rẹ́ mi náà ní ẹ̀ mi ò lè bínú. Mi ò lè bínú sí ẹ àgbàdá láìpẹ́ ṣẹ́jọ́. Ẹlẹ́wọ̀ òkìkí, ẹlẹ́wọ̀ òkìkí, content creator, ẹlẹ́wọ̀ òkìkí. Content creator, ẹlẹ́wọ̀ òkìkí. Ẹlẹ́wọ̀ òkìkí, content creator. Bàtẹ́bí ọmọdé òṣèlú Bọ́lá. Star Dress, Ìkúlẹ̀ Òṣèlú Ìmọ̀yọ̀, òṣèlú Bọ́lá, lọ́jú tó àyèmákú ìyá lòdì òṣèlú. Àyèmákú ìyá lòdì. Àyèmákú ìyá lòdì òbàṣọ. Àyèmákú ìyá lòdì. Ẹ dákun ẹ lọ́wọ́ ìyá lòdì rà. Lábẹ́jọ́ Jímọ̀ rẹ̀. On the 6th of June, òun àbọ̀ sí sinimá, ẹ dákun ẹ lọ́wọ́ ìyá lòdì rà. Gbogbo ọ̀rọ̀ Yorùbá, ohun tó ń jẹ́ ìyálóde lọ́nà tó fi máa fi hàn jẹ̀yálóde láàrin ìlú. Ó bẹ níbẹ̀, ẹ lọ́wọ́ ìyálóde. Lápò ní sísùn, kúlẹ̀ bá tún wá, kúlẹ̀ bá tún wá, ẹ lọ́wọ́ ìyálóde. Ẹ lọ́wọ́ ìyálóde. Torí 0606. Special date for special fee. 0606. Kiki, thank you. Special date for special movie. 0606 2025. Ó máa bọ́ sí sinimá nationwide. It will be in all cinema nationwide. Tọ́jú bí fún Adémọ̀ ẹ̀yà. Ó ṣe ìyá lóde. Ọmọ ọ̀gá Yomi, Yomi Sàṣe. Ẹkún dára ẹ̀yà. Sápọ̀n, Presidency, Yagbala Jamadu, Ẹ̀ẹ́sẹ́lẹ́sì, Yomi, Ẹ̀yọ́ Yahoo sọ́jà ẹ̀. Ẹ̀ ọ́ tó yìí. Ẹ̀yà làbí ó sọ̀rọ̀ ó ṣe ìyá lóde. Ó ṣe ìyá lóde. Adéyẹmí, ó jẹ́ bákan náà lórí. Ẹ̀rọ dádì rẹ̀. Jẹ́ bákan náà lórí. Dádì rẹ̀. Oníṣìṣẹ́. One man, one woman. Tó tọ̀ bó ṣe wà nìyẹn. Aya wọn ló gbó mọ́ṣọ́. Òṣèlú Bọ́lá Adémọ́yè, thank you. Wọ́n ti ṣe ẹ̀fọ́ òṣìṣẹ́ Sunday ilẹ̀ dádúró. Yomi sáà ẹ̀ẹ́dúndàyọ̀ wọ́n tún ti jíṣẹ́ o. Ó ṣáà ní parí, ó ṣáà ní ṣe mí léṣe. Yomi sáà ó jẹ ọmọ ni, ọmọ tó mọ́ ni, àmọ́ àwọn tá a ṣe fún tí wọ́n mọ̀, tí wọ́n mọ̀, tí wọ́n mọ̀ láti àkẹ́bàjọ àdúpẹ́ ọmọ rẹ ni wọ́n, ọmọ rẹ bíi constant, ọmọ tó mọ rẹ, ó ṣe ìyá lòdì. Táyà ó ṣe ìyá lòdì. Yomi sáàsà àwọn bàbá mi ń gbé. Yomi sáàsà àwọn bàbá mi ń gbé. Bàbá mi ń gbé.
Àìsàn àwọn ọmọ bẹ́ẹ̀
Yọ̀mí sáàsà
ọmọ bẹ́ẹ̀.
Ọmọ orí mọ́tò.
Yẹ́nsá, àwọn wíṣì, àwọn wíṣílá, àwọn wíṣkì, àwọn wíṣílá. Yẹ́nsá, àwọn wíṣílá, àwọn yẹ̀bọ̀ lógun. Lẹ́wíṣì l'Amẹ́ríkà o. Starboy. Ìyá tí wíṣì ọmọ ìyá. Ọlọ́wọ́ wíṣì rẹ̀ o. Ọlọ́wọ́ wíṣì rẹ̀ yó. Yọ̀mí sáàsì náà ó wíṣì Amazon. Wíṣì òsèlè ó tún bẹ̀ nílé. Wíṣì. Gbogbo sùúrù wà sí máma. Sùúrù to the world. Wíṣì ìmọ̀ṣẹ́. Sàpọ̀. Wíṣì ọmọ alájí mo nírò gbogbo Ìjẹ̀bú. Ọmọ bá ṣe ẹ̀rẹ̀ jìbọn. Wíṣì Starboy. Bàbá Bọ́lú ní ìlú òyà òṣèré sẹ̀. Kí ló dé yọ̀ kí ló sọ? Bàbá kékeré tí ò ṣe é jí pé wíṣì, wíṣkì, wíṣí láyọ̀, wíṣkì, wíṣí láyọ̀, sórí lórí to the world. Yọ̀mí ló pọ̀ wá, Yọ̀mí sára bàrà bí o kọ́. 21st of June, Alábí ọ̀rẹ́ ọ̀tún. Pàṣẹ ìjọba àṣọ, ó yẹ ìjọba, ó yẹ ilé mi. Ó yẹ ìjọba tuntun, pàṣẹ ṣàtà yìí. Látòrí recognition tó lè lórí gratitude lọ́wọ́ sápá lọ́tún. Fún mi àwọn ẹsẹ̀ ìbọ̀lá, ó bá lè rojú dáadáa ìlú àlọ́. Ẹ àsìkò mẹ́ni bí ìwúlò ní mi wà sóyè. Mr. Drake, ìjọba Mexico. Torí pé wọ́n lọ àsì mẹ́rin o. Òṣèjọba Mexico rí ọ̀rọ̀. Àwọn aláàbí wọn yà ọ̀gá. Olúyọ̀lé wọn ṣe kárí wọn. Olúyọ̀lé wọn ṣe kárí wọn. Àwọn ìka nígbà tó ti ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.